Hello, everybody. Quickly. When we were growing up and anytime we did anything that was wrong, our mothers will say, "Rotimi, múra sí, once your father comes back, I will report you to him. Tí bàbá ẹ̀ bá ti dé, immediately màá fẹjọ́ ẹ̀ sùn." And I remember those days, immediately that sentence will come from our mothers. Some of us will begin to beg, "Ah, mommy ẹ jọ̀ọ́ o, mommy ẹ jọ̀ọ́ o." Some of us, the work they didn't send us, we'll start doing it. As we were cleaning the chairs, we were cleaning the, you know, remember that TV that we're using then? You open it to clean everything, you mop the rug, you even if it wasn't your turn to wash the plate, you will tell the person, "Don't worry, I will wash it, I will wash it." Then you fetch water, you do all the house chores. You say, "Mommy, mommy, ẹ wò koríko yẹn ti kún, the grasses are up now, ṣé kí n lọ gé e?" Say, "Ah, lọ gé e." You will do it. But in all of these things, there is something I must bring up. The respect we had for our parents back then, it wasn't because they were rich, but because they were men and women of integrity. They were people who, irrespective of their financial status, their yes was yes and their no was no. Those were the days that your father was not ashamed of being poor, but as long as they could refer to him as a man of integrity. It's one of the qualities that will always make me to respect my dad. And for some of you who ask me, yeah, your dad, your father can never be like Adeboye, Kumuyi, Oyedepo and everything. Yes, even if he were to be alive, he will never, because he believed in his handwork. He was an engineer. He believed in his handwork. Wọn ò dẹ̀ kí ń mú nǹkan ní nǹkan mọ́ tiwọn. If this saying weren't true, you think that somebody like Leke Adeboye would add the guts to walk out on his own father-in-law, who was part of the three-man panel they first called, for him to come and apologize when he called their pastors goats? Needless to say that as some of us had parents who were men of integrity, whom we esteem, we hold in high esteem for always calling a spade a spade, which of course makes us to see them as being very influential on a positive note, as being very trustworthy. Leke has seen that his own father is not a man of integrity. Isaac Oyedepo has seen that his own dad missed it a long time ago. So for some of you, this is a response to some of you who have been telling me my father can never be like them. Yes, he can never, if he were to be alive, he will never. Of course, he wasn't a churchy, churchy person. He had his IQ up there. Nobody would rob him of his hard-earned money. So this is in response to so many of you. We respected them, not because they had cars, houses all over, but because they were men and women of integrity. I won't say much more than that. And do you know the beautiful part of it? When my dad, the day I spoke up to him about the occurrences between himself and my mom, do you know what my dad did? That was 2018 September. It happened in Ghana. He apologized to my mom.
So anytime they were wrong, they would apologize. Parents, irrespective of the age difference between your age and between you and your children, admit it when you are wrong and don't be too proud to say you are sorry. We are waiting for our fathers in the Lord because afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ, bèbí ti ṣẹ́jú, bàálù ti gbéra, ó ti fò. When are you going to come out to tell your followers that you are sorry? If you ever have the guts. I am talking about the difference between these stupid men of God, this agbàlọ́wọ́ mẹ́ẹ̀rí balẹ̀ jàǹtóló, àwọn aláìlójútì oníjẹkújẹ, àwọn tán ti mortgage life wọn pẹ̀lú ẹni ibi wípé sẹ̀ àwọn máa rí wípé ìyà jẹ wá láfíríkà débi wípé àmọ́ tọrọ jẹ. Irọ́ dẹ̀ lẹ fi pa. Ṣé ní sensitization àti liberation drum yìí, ojoojúmọ́ là mọ̀ lù ú. Ẹ̀dẹ̀ wa mọ̀ ètò wa gbẹ̀yìn ẹ̀. Even táwọn ọmọ yín kọ̀ọ̀kan bá escape ẹ̀ tí mo dẹ̀ doubt, ṣe rí ọjọ́ ọ̀la wọn tẹ́ ẹ ti jẹ yẹn, àwọn ọmọ ọmọ yín wọ́n á san gbèsè lẹ́ ń ṣe sílẹ̀ fún wọn lẹ́yìn bàbá aláyébàjẹ́ olórí burúkú. Irun funfun orí yín doesn't come with any iota of respect. And lastly, including you the afas, ẹ̀yin àfa olórí burúkú àtẹ̀yin oníṣẹ̀ṣe náà tó yẹ pé ẹ̀ ń sápamọ́ sínú òkùnkùn, ẹ̀ ń ta fà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ aráyé. Tó bá yẹ pé ọ̀nà kankan nù yín nìkan ní ọ̀nà ní gbogbo àgbáyé, pé Christianity nìkan lọ́nà àgbáyé, lọ́nà tọ́lọ́run làlẹ̀ fún gbogbo alágbàáyé, Islam nìkan, pé Muhammadu nìkan ni ká tẹ̀lé, àgbàlẹ̀ máa ń sọ sàlàlà léwà sálàmà bí àwọn ìṣẹ̀ṣe. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin amọ̀kùnṣèkà yìí, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ṣé bẹ́ẹ̀ ni younger ones ṣe máa gbà á? Ẹ jẹ́ kí ìbéèrè yìí, kí ìdáhùn sí ìbéèrè kó mọ já yín fún jẹ. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ ní gbélé ayé ṣeun rè, ìtò ṣì máa gbọ́mọ gbìn despite your age, ìtò ṣì máa gbọ́mọ gbìn ló pọ̀ jù nù yín. Ṣé ẹlẹ́ẹ̀ní gbọ́ ni? Àwa gan ò ní gbà, adẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Nonsense.